محمد يا رسول الله، يا حبيب الله، يا خليل الله، محمد يا رسول الله.
Rahmatulahi wa barakatu. A kí yín káàbọ̀ sórí ètò wa lónìí, ètò yín, ètò wa, Nurul Islam. Èmi náà ni ọmọ ìyá yín, àbúrò yín nínú ẹ̀sìn Islam, Hajia Ahmed Aminat. Lórí ètò wa lónìí, lórí ètò wa Nurul Islam, a máa gbọ́ kíkí Alukuran láti ẹnu Hajia Sahadat. Bismillah.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatu.
اسمي شادت مصطفى من رحمة روضة الأمينة لتعليم اللغة العربية والإسلامية. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتاك حديث الغاشية؟ وجوه يومئذ خاشعة عاملة ناصبة تصلى نارا حامية تسقى من عين آنية ليس لهم طعام إلا من ضريع لا يسمن ولا يغني من جوع. وجوه يومئذ ناعمة لسعيها راضية في جنة عالية لا تسمع فيها لاغية فيها عين جارية فيها سرر مرفوعة وأكواب موضوعة ونمارق مصفوفة وزرابي مبثوثة. أفلا ينظرون إلى الإبل كيف خلقت وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت. فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر. إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. صدق الله، صدق الله العظيم.
Allahu Akbar. Sọdákàláhù lẹ́azim. Agbàládùá ìpè Ọlọ́run ní fi ládàá gbígbọ́ alukurani kò ní fi dùn wá. Látara eléyìí, à ń dúpẹ́ fún alákòóso ètò yìí, àáfàá wa Abdulgani Sodiq tí gbogbo yín mọ̀ sí Abukosim, bàbá wa Amina. A sì tún fi àkókò yìí náà fi dúpẹ́ fún iléeṣẹ́ Moon Studio. Àwọn náà wà lára àwọn tán jẹ́ kí iṣẹ́ yìí jẹ́ ṣíṣe. Fún gbogbo ẹ̀yin aráalé tí ẹ̀ ń wò wá, bóyá a fẹ́ ṣègbéyàwó ni o, a fẹ́ kómọ ni o, àbí gbogbo nǹkan tá a bá ṣàfẹ́ ṣe, àbí a fẹ́ ya fọ́tò ní birthday ni o, ẹ lè kàn sí Moon Studio. Wọ́n wà ní ṣọ́ọ̀bù wọn wà ní ẹ̀gbẹ́ Daniel Secondary School ní Sango ní Ìlọrin. Ẹ sì tún lè pè sórí nọ́mbà àwọn wọ̀nyí: 07030336378 àbí 07012934884. Nọ́mbà náà, ẹ tún gbọ́ nọ́mbà náà lẹ́ẹ̀kan sí: 07030336378 àbí 07012934884. Tó a sì tún fi àkókò yìí dúpẹ́ fáwọn ọmọ ilé kéwú Rọ́dátùl Amina. Gẹ́gẹ́ bí gbogbo wa náà ṣe mọ̀ ọ́n sí pé ní Àwọn ọmọ wa wọ́n kàn ń jókòó sílé ní. Kí Ọlọ́run kó ṣàánú wa pẹ̀lú gbogbo àrùn tó wà ní gbogbo àgbáyé báyìí, kọ́lọ́run kó là wá káwọn ọmọ lè padà sí ibi ilé ẹ̀kọ́ wọn. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mọ́ ọmọ lọ sílé kí àwọn Raudatu Amina Islamic School, àwọn náà wọ́n ń tọ́jú ọmọ ń bẹ̀, kò sí àwọn ọmọ yín náà ó sì mọ kéwú gẹ́gẹ́ bí ẹ ṣe gbọ́ lẹ́nu Hájà Sàádátù, ibẹ̀ náà làwọn náà ti wá. Ọlọ́run yóò fi ẹ̀kọ́ àwọn ọmọ wa yóò fi yé wọn. Tó ní àmọ́ fẹlẹ́ yìí dágbére fún aráalé, àmọ́ ká tó lọ, á fẹ́ kí Hájà Sàádátù ẹ̀yin náà bá wa dágbére fún àwọn aráalé.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, Quran láti gbọ́ yìí, Ọlọ́run ní fi ládàá rẹ̀ kò ní fi dùn wá.
Àmín.
Mo wá fi àsìkò yìí mo fi kí bàbá mi, àáfàá mi, Yashu Abdulrahman Ibn Keilani Ali lórí one Ògo Allah tí ó kọmọ one CEO Raudatul Amina one. Mo fi àsìkò yìí mo fi dúpẹ́ lọ́wọ́, mo sì fi kí wọ́n pé kí Ọlọ́run bọ̀bà àlekè ọlá kó bá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn, kó má fi ikú tó yá, kó má fi pa wọ́n, kó jẹ́ kán gùn lẹ́mìí látàrí ẹ̀sìn.
Àmín. Àmín. Àmín.
Gbogbo nǹkan tó máa ń dáwọ́ lé lórí kó má yọrí sí rere.
Àmín.
Mo wá fi àsìkò yìí náà mo fi kí àáfàá mi tó kọ́ mi ní kí o, Chief Imam Raudatul Amina, pé kí Ọlọ́run ọba ọba àlekè ọlá kó bá mi lọ́rẹ̀ ẹ̀mí wọn.
Àmín.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ kí Ọlọ́run ọba kó mọ́ ìgbé bá wọn.
Àmín.
Bí má ṣe ń lọ bíbọ̀ wọn kó mọ́ já sí rọrùn.
Àmín.
Mo wá fi àsìkò yìí mo fi kí àwọn ọmọlẹ́kí wa ní Rahmatu Raudatul Amina lè Ta'lim Lughatil Arabiyya wal Islamiyya pé kí Ọlọ́run ọba kí ó dá wa lágbà, kó má jẹ́ ká ṣìṣe, kíkà ayé kó mọ̀ ká wa.
Àmín. Àmín.
Mo wá fi àtàrà eléyìí náà mo fi kí àwọn òbí mi méjèèjì tí wọ́n rọ́wọ́ tí wọ́n rọ́jú tán fi rán mi lọ sí ilé kí ó pé kí Ọlọ́run ọba ọba àlekè ọlá kó má fi ikú tó yá kó má fi pa wọ́n nísìn.
Àmín.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Tọ́ agbáládùá pé Ọlọ́run jẹ́ kí gbogbo àwọn òbí kí wọ́n jèrè àwọn ọmọ wọn. Orúkọ ilé ike wọn náà ni ẹ ti gbọ́ ọ̀run, Rahmatu Raudatu Arabic and Islamic School ní Akérébíàta. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ má àwọn ọmọ yín lọ bẹ̀ o, wọ́n ń tọ́jú àwọn ọmọ ń bibẹ̀. Tọ́ àmọ́ fèyí ṣe lọ lórí ètò, ẹ tún pàdé wa ní ìjọ́ mi lórí ètò. À ń fi eléyìí sọ fún yín pé asalaamu alaikum wa rahmatulahi wa barakatuh.